Pé òun ti ṣe tán. So àti ìmọ̀ kí ni ruling kóòtù yẹn ṣe.
Okay. Okay.
Àmọ́ ẹnu nǹkan tí mo kàn gbọ́ torí lọ́ọ̀yà ọ̀tọ̀ lọ́ọ̀yà tó wọ́n handle yẹn, a kàn lọ fún ní moral support pé kó lè mọ̀ pé a wà pẹ̀lú òun láti wọ kóòtù yẹn lọ lákọ̀ọ́kọ́.
Okay. Alhamdulillah. Ha.
So wọ́n sì ń ṣe argument lọ́wọ́ lórí wípé nígbà tí wọ́n lọ serve Tani Olohun ní correctional center lókè kúra kò gbá lọ́wọ́ wọn ni wọ́n á gbé application míì wá pẹ̀lú kí ni ọ̀nà àbáyọ tó fi mọ̀ pé case míì tó ti wà ní ọrùn òun.
Okay. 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 Okay.
Òun ni wọ́n wá ń ṣe lọ́wọ́ tí kóòtù wá fi tán láti jókòó láti jáde.
Okay. Alhamdulillah. Ìyún báwọn fún gbogbo ará ilé tí ń gbọ́ wa. Ká lọ síbi case tèmi gangan. Bàbá wa lọ́ọ̀yà US Imam, kí ni tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ fún case tòní, torí gbogbo ará ayé ni wọ́n ti wà pẹ̀lú mi báyìí tí wọ́n fẹ́ gbọ́ kí ni ṣẹlẹ̀.
Ní ìgbà tí a bá rántí níjẹ̀jọ́, a wà ní kóòtù yìí lórí ọ̀rọ̀ bail Tani Olohun. Mo sì sọ níjẹ̀jọ́ wípé gẹ́gẹ́ bí lawyers tó ń kojú àwọn Ògo Ìlọrin, àwọn ò lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ lábẹ́ òfin. Kóòtù kàn lè rí wa ni, kò lè gbọ́ wa. Ṣùgbọ́n a máa fún ẹni tó jẹ́ lọ́ọ̀yà àti àwọn ọlọ́pàá, a máa bá a ṣiṣẹ́ papọ̀. Òun láti níjẹ̀jọ́. Kóòtù wá sọ ruling application fún bail Tani Olohun tìjẹ́jọ́ di òní. So lónìí tá wà ní kóòtù, kóòtù ṣe ruling lórí pé ṣé káwọn gba bail rẹ̀ àbí káwọn má gba bail rẹ̀. Kóòtù sì rí i pé application tí wọ́n gbé wá, ẹ̀bẹ̀ tí wọ́n gbé wá gan pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, kóòtù dànù.
Alhamdulilayi rabbil alamin. Kò jù báyẹn náà lọ.
Kò jù báwọn lọ, kóòtù da application wọn fún bail rẹ̀ nìyẹn.
Tọ̀ tọ̀ ní ká tó máa lọ lórí ọ̀rọ̀ yìí, ẹ dákun, ó yẹ kẹ́ ẹ lè ní ìmọ̀ràn kan, torí pé ẹ̀yin lọ́ọ̀yà wa, olùkọ́ ni yín fún gbogbo ayé, ẹ̀yin náà lè máa ń counsel wa lérí ọ̀rọ̀ òfin. Ìmọ̀ràn wo lẹ lè fún gbogbo ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí? Ìmọ̀ràn wo lẹ lè fún wa?
Ẹyọ kan tá a ti ń fúnra wa ẹ̀rùn láti bẹ̀rẹ̀ náà ni pé kí kálukú ọmọ tí ó máa sọ lẹ́nu, torí pé kọ́dà kẹ sàmì pé nu Alukuran ó ní wala taqifu ma laysa laka bi ilm inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana
والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا. جزاكم.
Ọlọ́run lòun ó bí wa. Alukurani, Ọlọ́run ní òun ó bí wa o, ká má dúró lórí nǹkan tá a ní ìmọ̀ ń pa rẹ̀, nǹkan tí ò dá wa lójú.
Ìmọ̀ nípa ẹ̀.
Ọlọ́run kìlọ̀ fún wa nínú Alukurani láwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ olùgbàgbọ́ òdodo gidi. Tí ọba ti nímọ̀ nípa rẹ̀, má dúró lórí rẹ̀. Tọ́mọ wa búra pé àwa láì mọ̀ mọ̀ sí wàhálà oṣojú mi tó sì mọ̀ sí, Ọlọ́run lòun ó bí wa. Àmọ́ kọ́ lóun tó bí wa, òfin táyé ń bí wa. Kódà bó ṣe jẹ́ òfin pàǹdà tó, torí bí àwa táwa gbàgbọ́ nu ṣẹ̀ríà pàǹdà làwa ń pè, ó sì níbi tó wúlò sí. Irú ibi tó wúlò sí ni irú eléyìí.
Allah.
Irú ẹ̀yàn kan lè jáde sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀ sí ẹnì kejì, kò sì wá rò pọ̀ jẹ lọ, kò ṣeé ṣe.
Allah.
So òfin títáyé gangan gangan yóò béèrè,
Allah akbar.
wọ́n béèrè lọ́wọ́ wa ká tó sọ títọ́ náà.
Allah akbar.
Tó kí gbogbo wa ká dáhùn ká mọ tí a mọ̀ sọ jáde lẹ́nu. Ànábì ti sọ fún wa pé ẹni tí ò bá ti lè sọ dáadáa, falẹ̀ yàkùn tó bá ti mọ̀ tóun ò ní dáadáa lẹ́nu tó wọ́n sọ, ọmọ ìdákẹ́ kó dákẹ́.
فليقل يصمت. Ó dákẹ́.
Ànábì ti sọ yẹn fún wa ká tó sálẹ̀ lọ́jọ́ náà kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ dákun kí gbogbo wa ká sì pẹ̀lẹ́pẹ̀lẹ́ tá a fi ń ṣe láti ẹ̀yìn wá, òun náà ní ká mọ̀ fi ṣe gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pa níjọ́ ní wọ́n lẹ́kùn mọ́ wa, wọ́n ṣe kìnnìkan kan àwọn òrókò àrà àwọn tó lẹ́kùn. Àmọ́ àti àwọn aṣojú mi ti lọ rí kọmíṣánná poli, wọ́n invite wa sì ti lọ.
Okay.
Àjẹ́ kó yé wọn pé àwọn ọmọ sí i. Àmọ́ àṣàdéhùn pé a sì tún kùnà fáwọn èèyàn wa pé ẹnìkan kan mọ́ àràsì wọn, ẹ jẹ́ ká mọ bá a lọ bá a ti ń bá a lọ.
Lẹ́kọ̀ọ́.
Game yẹn ń dùn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ṣeun gan. Àti olóyìnbó.
That's why Mr.
Ó yá, interview wọn.
Aditi.
Ẹ̀ka interview.
Let me start with Soji. Now, can you
No, kò ṣe pa, live la wà. Live la wà.
tell us very briefly what transpired on court? Because we could recall that at the Upper Area Court, a bail was moved for the defendant. Today again, we had the ruling for his bail, and it was, of course, refused again. Putting the two together, can you just give a kind of recap?
So you will recall that previous proceedings in the courts. Now let me start from the Upper Area Court. We argued about the issue of the jurisdiction, and the court, that is the Upper Area Court, assumed jurisdiction by its ruling delivered in the past. I can't remember the date, showing that the case before the Upper Area Court is quite different from that of the Magistrate Court. So in fact, that of the Upper Area Court is coming up tomorrow again. So the issue of bail there, that is before the Upper Area Court, was raised orally, verbally, which he vehemently opposed on that day. Hence the necessity to come formally. That is, they should file their paper, they have filed their application, we have filed a counter to that. And that will be argued tomorrow. Now, as regards the magistrate court, which proceeding was just concluded, the bail was argued last week in respect of Tani Olohun, and the ruling in respect of that bail application was reserved till today, which has just been delivered. And the ruling of the court, that is the magistrate court, as regards the bail of Tani Olohun, was dismissed this morning for being non-meritorious and full of flaws.
No. All right. Okay. All right. Can you speak more on reasons the bail application was rejected?
I just told your colleague, let me call them your colleagues in Yoruba now, that at the magistrate court, the case is being handled by the police. And we have confidence that the police prosecutor, who incidentally is a supol and a lawyer, did well during the argument. One of the flaws discovered in the application was that the deponent to the affidavit in support of that application averred that he got information from the deponent, from the defendant, that is Tani Olohun, at the police headquarters on the 16th of August 2023. Whereas Tani Olohun was arraigned before the magistrate court on the 17th. He was arraigned and demanded on that day, which means he couldn't have gotten information on the 16th, even though it could be a typographical error as pronounced by the court.
On the 16th.
But you see, you write it, you own it. You say it, you own it. So since that has been what was documented, there is no way out, because Tani Olohun as at 17 was on remand at the correctional center, Okekura, and not at the police headquarters. So that fact, that information was absolutely not only incorrect but false.
All right. All right. Can you give your true name, what you are standing for in the case?
Okay. My full name is Umar Saad Imam. People call me US Imam. I represent, you can see my seats. I represent a team of lawyers for the nominal complainant. The nominal complainants here are the Ogo Ilorin that instituted that case before the magistrate court, which came up this morning.
All right. And you represented what at the Upper Area Court?
We represented Alpha Okutagidi.
All right.
So that is just one man. In this case, it was a corporate body, a registered organization.
All right. Thank you very much.
Thank you. You're welcome.
Alhamdulillah. Ẹ ṣeun gan.
Another one. Okay.
Àwọn BBC Yorùbá ló fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ lọ́yà.
Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ìdí tí wọn ò fi lè grant Tani Olohun ní bail àti ohun tí àìfún ní bail rẹ̀, ìtumọ̀ tó ní sí igun tiyín?
Orúkọ mi ni US Imam. Mo jẹ́ olórí agbẹjọ́rò torí pé mo ní àwọn think tanks tí wọ́n surround mi ní ẹ̀gbẹ́. So wọ́n gbogbo wọn panupọ̀ pé èmi ni kí n lead team yìí. A sì ń ṣojú àwọn tó gbé ẹjọ́ wá sí magistrate court léyìí tó wáyé lónìí tí wọ́n jẹ́ Ògo Ìlọrin. Wọ́n wà registered, but ìyẹn kọ́ ni ọ̀rọ̀ for now. Now ní ìjẹ́jọ́ a wá fún bail Tani Olohun, and gẹ́gẹ́ bí practice sì tó pé case ti magistrate court, àwọn ọlọ́pàá ni wọ́n gbé wá. Àwa kàn lè help àwọn ọlọ́pàá, kóòtù kàn lè máa rí wa ni, kóòtù ò lè gbọ́ wa. Àti ẹ bá rí ìdíwé ta fi máa announce around that à ń watch brief for the nominal complainant. Nominal complainant lẹ́ni tó gbé ẹjọ́ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wọn wá gbé ẹjọ́ wá court. So.
ẹni tó jẹ́ prosecutor tàwọn ọlọ́pàá, Sipo Nasiru Yusuf, lọ́ọ̀yà lòun náà, ó sì kájú rẹ̀ that that is somebody we have known for almost for over 20 years now. Ó oppose bail, ẹ̀bẹ̀ fún bail Tani Olohun lórí wípé ẹni tí ó ní Tani Olohun fún òun ní ọ̀rọ̀ tóun wá sọ, that is information tóun present síwájú court, ó sọ wípé 16th August náà lòun lọ gba information lọ́dọ̀ rẹ̀ ní police headquarter nílọrin, nígbà tó ṣe wípé 17th August ni wọ́n gbé Tani Olohun wá sí kóòtù, àtijọ́ òun ló sì wà ní prison. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tó sọ ń bẹ̀ òun kì í ṣe pé ọ̀rọ̀ ọ̀rọ̀ ni, torí pé Tani Olohun Òkè Kúrá ló wà ní 17th, kì í ṣe police headquarter. Mo rò pé a ti gbọ́ yé.
Bẹ́ẹ̀ 16 lẹ́yìn pè nísìn.
So 16 lòun sọ nínú affidavit rẹ̀ ni pé 16 ni ẹni yẹn ń sọ, ẹni tó depose sí affidavit in support of the bail application, pé 16 lòun gba information lọ́dọ̀ Tani Olohun ní police headquarters.
Okay.
Mo rò pé a ti gbọ́ yé nìsín. Meanwhile, 17 ni wọ́n àwọn ọlọ́pàá gbé wá sí kóòtù, tí wọ́n ti remand rẹ̀ ní 17. So as at 17 yẹn, ó ti wà ní Òkè Kúrá. So ẹni tó ti wà lókè Kúrá ní 17, a lè gba information lọ́wọ́ rẹ̀ ní 16.
Okay.
No, 18th ni, sorry, 18th, 18th, 18th ni.
Òun ni òye mi torí 16 náà gbé lọ police headquarter, ó sì sùn bẹ̀ mọ́jú.
16 ni wọ́n arrest rẹ̀, ni wọ́n gbé lọ police headquarters tó sùn bẹ̀ mọ́jú. So 18 lòún kọ, 17 wọ́n gbé lọ sí Òkè Kúrá, 18
17 wọ́n gbé wá kọ́. Sọ láti 17 ló dẹ̀ ti wà ní.
18 náà kọ, kì í ṣe 16.
lòún wá kọ, kì í ṣe 16, 18 wọ́n kọ.
Okay.
18 ni wọ́n kọ pé àwọn gba information rẹ̀
Ẹ ṣeun.
Ní police headquarter.
ní police nígbà tó ti wà ní Òkè Kúrá already.
Okay.
So it could have been a different ball game tó wá sọ wípé 18 lòún ló gba information lọ́dọ̀ rẹ̀ lókè Kúrá, tó sọ particular ọ̀rọ̀ lọ lórí yẹn náà ní kóòtù wípé wọ́n fi fún ní bail ni.
So ìdí kan pàtàkì tí wọ́n fi fún ní bẹ́ẹ̀lì nìyẹn. Bẹ́ẹ̀ adájọ́ ń dárúkọ pé tí wọ́n bá fún ní bail, ó máa jump bail ló sọ fún.
Ọ̀hún àwọn argument nìyí o. Ìgbà tí kóòtù ń wà pèsè argument both sides ní
Argument ni wọ́n ń kà mẹ́.
Okay.
sọ wípé pé in fact ó lò against side wa ni, wípé yóò jump bail, kò ní surety, kò ní pé kò ní traceable address.
Pé kí n sọ̀rọ̀.
Kóòtù sọ wípé pé opinion ni, tó sì tako Evidence Act ní tí kóòtù sọ ní area àwọn èèyàn alágbé yẹn kalẹ̀
Okay, ẹ̀yin lẹ gbé yẹn kalẹ̀. So ìdí yẹ ní 18 yẹ gangan ni wọ́n fi.
ní basis tí kóòtù fi fún ní
Okay. Ẹ̀yin kí wàá ní ìtumọ̀ tó ní sí igun tí ẹ̀yin ń ṣojú báyìí?
ọdún máa wà, ọdún máa wà, ọdún máa wà púpọ̀.
Okay. Lọ́nà òsà.
Tí nínú Islam táwọn ń practice, Ọlọ́run aláforíjì ni, ó sì máa ń fẹ́ kéèyàn tọrọ àforíjì, but àforíjì náà tún ní condition anadama, òun pé èèyàn gbọ́dọ̀ regret action. Ẹni ṣe mọ̀ pé ẹni tí tó ṣe Ọlọ́run tó tún wá ń tó tún brag, tó tún fẹjẹ̀ pé èèyàn àti ṣe léyìí, Ọlọ́run kò ní foríjì.
Tí ń bó sí lórí ẹ̀.
Tó tẹ́ wọ́n bá tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wọ́n gbọ́dọ̀ regret action rẹ̀, wọ́n gbọ́dọ̀ wà remorseful. So ó simple. Ṣe mọ̀ pé ńgbà tí former ìyá Ọ̀ṣun tó apologize, wọ́n sì foríjì. Tó tí èèyàn bá ti wá dòǹdò pé àwọn ò ní apologize, ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ẹ̀fún ṣe tán.
Ìyá Ọ̀ṣun Àbẹ̀bí. Ìyá Ọ̀ṣun pé méjì. Àwọn èèyàn sì ń gbé síra wọn.
So ó ti apologize, ó wà remorseful, ó sì regret the action rẹ̀. So wọ́n sì pardon rẹ̀. So tó bá di the next date, hopefully wọ́n kàn lọ withdraw case títí ẹ̀ lókù. But in this case, ṣe mọ̀ pé kálukú dúró pé ok, mi ò ní gbà, mi ò ní
Fóònù tọ̀dọ̀ ń ṣe kúlà dáadáa náà.
Ókè àìfọ̀ abájọ.
gbà, nítorí ó dùn máa wà nù, torí pé ruling tó ní favour àwa.
All right. So are you saying, in other words, that if he's remorseful, apologize, there will be a way out, maybe settlement out of court?
Of course, as Muslims, of course,
Is that what you are advocating for, sir?
if they are willing for it, we are not averse to settlement.
Out of court settlement.
Out of court settlement, we are not averse to it at all.
And are you making any move towards this? Or before?
No, we sue them. We sue them.
Àwọn náà
They are the ones who approach us.
But as a religious person, you do, of course, people say, you don't want his death, you don't want his evil to happen to him.
No, not at all.
But repentance.
Yes,
Yeah, of course, of course.
Is it possible?
That's
that's the most basic.
Is it possible to make the move from your hand?
No. We are aggrieved. We are the one injured. We are the ones harmed.